Ká máa wòye.
Oh, ó ń fi àwọn ẹrù tí ṣorélè alẹ́ kàntínì ni mo ti gẹ̀tẹ̀ ó mọ̀ bẹ́ẹ̀ bọ̀ ilé bọ̀nfúránù ni eléyìí nìkan ni mo gẹ̀tì ní gẹ̀ṣin bọ̀ eléyìí tí n tó báyìí ṣé o mọ tán bá ní gangara star ó ti dé alẹ́ kàntínì before bọ̀nfúránù. I mean tó bá fẹ́ lọ síbi gẹ̀ṣin.
Kí ni wàá ti gá ìjọ kan?
Great Nigerian students! Great Nigerian students! Great gbogbogbò! Gbogbogbò! Great gbàgbàgbà! Gbàgbàgbà! Ẹ à ń lọ káàkiri láti inform gbogbo ẹ̀yin students nípa seminar tá a fẹ́ ṣe that is coming up on the 25th of this month, especially fẹ́yìn freshers tẹ́ ẹ̀ ní àǹfààní láti meet VC one on one. And the seminar is all about we are saying no to corruption, we are saying no to cultism, and we are saying no to prostitution.
Yes. Yes.
So mo dey believe pé gbogbo wa la support motion yẹn.
Yes.
So therefore, let's meet on that day. Sọ fún wọn kí ni.
Ẹ bó ṣe jẹ́ ní ìbejì ló sọ fún yín. Great Nigerian student. Great. Great Nigerian student. Great. Orí yín náà ẹ ṣe gan. Ẹ lẹ.
Kámpọ̀sì Ọlọ́run máa ṣàánú wa.
Wọ́n lè ti wá ṣe gbogbogbò tí cultism wọ́n lè ṣe gbogbo àgbàgbà ní Ọlọ́run ṣàánú.
Thank you so much. I really appreciate. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Ẹ problem kan ẹ tún sọ̀rọ̀ problem tí mo ní pẹ̀lú yín látàrọ̀ ni ìgbà tó mo dé bẹ̀ ẹ it's only you that ẹ̀yin nìkan lẹ̀ sọ̀rọ̀ ni mo ń sọ. Wọ́n dẹ̀ náà ti free mi. Ẹ kàn tẹ̀lé mi jáde, ẹ tẹ̀lé mi débi sìn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fọlọ́ bẹ̀ bí mo ṣe wá bí láyọ̀, ẹ jọ̀ọ́ jẹ́ n bá lé láyọ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo ní thank you àbí.
Sorry. Sorry, free tó dárúkọ yẹn.
Yes, sir.
On one condition. Àwọn ọmọ tó ń tẹ̀lé yẹn, tó bá tẹ̀lé wọn mọ́.
Ah. Ẹ kó tó fi kọ́ mi lé gangan ni pé kí n má like obìnrin because daddy mi tẹ́ wo yẹn, bó ṣe jẹ́ àfàtò kò fẹ́ yàwó méjì, ẹlẹ́yà nìkan ló fẹ́. So wọ́n dẹ̀ ní tí n bá ti wọnú campus pé kí n má wo obìnrin kankan. Bọ̀bọ́n ṣe máa ń kí mi mọ́ pé mi ní bá wọn sọ̀rọ̀ mọ́. Tán bá kí mi gan mi ní dáhùn. Mo promise yín sir.
Better. For now, o free.
Kí n máa lọ.
Tó bá tẹ̀lé àwọn ẹ̀wọ̀n.
Ẹ̀tọ́ mi ní bá wọn mọ́. Mo promise yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Good.
Okay. Kí n máa lọ. Ẹ wo, kí n máa lọ, kí n máa lọ lẹ́ ń sọ, ẹ má bínú tó lọ, mo sì fẹ́ béèrè kankan. Ìgbà tán wá ẹ, wọ́n gba fóònù mi, as in nọ́mbà ọ̀gá tán dàgbà tí wọ́n gba fóònù mi, gba ẹ bá dẹ̀ ṣe fẹ́ kúrò mẹ́ẹ̀ tán ní tẹ̀lé mi déta, ẹ̀yin náà mú fún. So ó dẹ̀ kẹ́ ti fún mi, and the phone yẹn ó wà very expensive, as in ibi tí mo ti rà á, ìgbà tí mo lọ sí Madagascar. Yeah, that's the phone. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo ṣáà ń bẹ̀rẹ̀ látàárọ̀ ni. Thank you. Ẹ má bínú, mo lè get number yín. Kò.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣe ẹ́ náà? Kí ló dé tó ń sá fún mi?
Mo ṣe máa sá fún ẹ.
Ó sá fún mi náà.
Mo kò mọ̀ pé kò lè work láàrin mi àti
Kí ló dé tí ó lè work?
Ìwọ 400 level, 200 level ni mo wà. Ó rí pé distance yẹ ó.
Nǹkan tó jẹ́ plus ni wọ́n ń lò as a minus. No, so by the time tí wọ́n máa graduate, èmi àti wà ń gbòòrò, máa ti máa ṣiṣẹ́ owó lẹ́dìẹ̀. Come on, má sọ pé kò lè work now. Wọ́n kò try mi wò, wà á dẹ̀ mọ̀ pé yes, nǹkan tí mò ń sọ ẹ ó máa jà. Oh!
Ọlámídé.
Ọlámídé Bàdó.
Bàdó.
Ok, ìwọ lè máa lọ. Padà wá fún tutorial yẹn. So màá ráyè tẹ̀ náà.
Torí àwọn.
Ah, o ti get. No, ó ní problem ní
Ọ̀kẹ́ ò lè kí àwa náà.
Ìyàwó, ó ṣàtìyẹ. Onímọ́tò
Èmi ò rí nǹkan kan o.
Kí ni ìtumọ̀ yẹn sọ fún fẹ́ máa bà mí lójú jẹ́ lọ lójú ọ̀rẹ́ ìyàwó
Ọlámídé. Professor
Má dá wọn lóhùn o, tutorial ni o.
Àwọn orí mi lè délé jíṣẹ́.
Lórí mi ò tiẹ̀ ṣe kankan náà, kò ń sọ̀rọ̀ jíṣẹ́, má dá wọn lóhùn. Ẹ̀yin fẹ́ bà mí lórúkọ jẹ́, ẹ fẹ́ bà mí lórúkọ jẹ́ àbí? Ah, ah, imagine.
Ṣé o rí angel yẹn ni?
Níbo?
Olúwadámilọ́lá. That guy is very cute.
Kíni?
Wow.
Kíni dámì wò lọ sọ? Ṣé kìí ṣe boyfriend ẹ wà?
Ẹwà kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹwà tèmi mọ̀ beans lọ ń pè bẹ́ẹ̀. Yóò ń torí Ọlọ́run. Ah, man, I like that guy. Gbàgbé mo máa fọ́mọ yẹn. Agbára Ọlọ́run mo ti fẹ́.
Eléyìí tó jọ wèrè yìí, ó jọ ọ̀bọ.
Boyfriend mélòó ló ní ó lè jọ̀bọ arìndìn ọ̀dẹ̀. Kíre, táìlè, dáadáa, Osama bin Laden.
Àwọn tí wàá ló máa ṣe ò ṣera ẹ̀.
Wọ́n gan ṣe ra ẹ̀ arìndìn.
Bèbí ó kú.
Wọ́n gan ò kú.
Ṣé kò sí?
Náà kò sí wàhálà. Pariwo mo kàn fẹ́ ṣe dinner party ni. You are invited.
Dinner? Oh, okay. Èmi àtàwọn ọ̀rẹ́ mi àbí?
No. Ìwọ nìkan ni mo invite.
Only me?
Yes.
Okay. Màá confirm lọ́wọ́ ẹwà tóun náà bá máa ráyè bóyá àlejò wá. So yeah.
No, má mú ẹwà wá tó bá ń bọ̀. Only you. Mi ò ṣe party aláriwo, just little dinner, me and you alone. Pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi tán.
Only me? Okay, mo ti gbọ́, máa wọ̀rẹ́.
Alright, next week ni má gbàgbé.
Next week?
Yes.
Next week. When?
Anyway, take care. Okay. Alright, bye-bye.
Okay, take care.
Mo ṣùwọ̀n pé Ẹwà àti Dami wọ́n máa gba best couple ti yí ẹ̀ yìí.
Wọn ò ṣe ní gbà.
Dá mi lójú pa.
Wọn ò ṣe ní gbàgbà tẹ́ pé wọ́n àfẹ́tù fúnra wọn, wọn kì í fi nǹkan kan bò fúnra wọn.
Torí pé àwọn náà ló ti ń gbà, àwọn náà dẹ̀ ló máa gbà lọ títí títí títí.
Àbí o, wọ́n máa gbà náà ni.
Kò sí nǹkan tó ń lọ school táwọn ò mọ radio without battery.
Dúró náà, ẹ gbọ́ nǹkan tó ń sọ ni. Wọ́n ní Ẹwà àti Dami pé wọ́n fẹ́ gba best cup, pé bọ́yẹ tí ń gbà bọ̀. Èmi dẹ̀ fẹ́ jẹ́ kó torí tèmi kó change. Ṣé mi àti boyfriend mi náà lè gba best cup?
Ìwọ àti boyfriend ẹ àbí ìwọ àti girlfriend ẹ? Gbogbo ara wọn bóyá lọ pé lesbian ni ẹ náà. Sorry, má bínú.
Gbémi.
Yes, baby.
Bí wọ́n ṣì ń dúró ṣe ń bí báyìí.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé o mọ̀ pé dókítà ti wà ní class ni?
Serious?
Come on, get let's go.
Oh my goodness, I cannot stop laughing. So, Nǹkan tó ń try láti sọ fún mi sì ni pé kí èmi àti ẹ kájọ máa fẹ́ra wa.
Yeah, ó get there.
Omi ìpè kájọ máa dé.
Ah, ah, mo mọ̀ pé o mọ ibi tí mo lọ.
Ṣo máa ń kàwé rárá ṣá?
Ẹ wo baby, Ọlọ́run ló ní ìwé. Àwọn ìyá kan try láti kà ní. Sórí ọ̀pọ̀lọpọ̀ wa a máa kàwé, a lè ka owó. Àwọn kan wà wọ́n máa ka owó, wọn à ní kàwé. Àwọn tó wà nínú school yìí, ẹlòmíì owó ló wá kà, kò wá kàwé. Èmi ń sìn, owó lèmi ń kà because èmi ni mò ń rà mí ní school. Tí mi ò bá kàwé, kò sí tó kan anybody. Sórí mo lè sọ pé mi ò wá sí school lẹ́lẹ́yìn mọ́, kí n change school mi. Mo lè sọ pé kí n lọ sí no Dubai kéré, bóyá bí USA, United States of America, or kí n kúkú lọ sí bóyá bí kí n máa gba Yankee wọlé, àbí kí n tiẹ̀ sọ pé mi ì kàwé mọ́, bóyá mo fẹ́ bẹ̀rẹ̀ sí ṣe business, kí n máa wọ bí Antananarivo, Madagascar. Do you know Madagascar?
Will you keep that stinking dirty thing shut? What sort of rubbish are you spitting out from your mouth? Ẹ máa wo bọ̀bọ̀ ìṣá. Do you know how many women nínú campus ni mo mọ̀ ẹ́ pẹ̀lú? Àbọ̀ sọ fún ẹ pé mo wà lára àwọn ọmọ tó máa ń mú káàkiri. I don't understand.
No, ṣé àwọn nǹkan tí kò yé yín ló máa ń pọ̀ ju tó yé yín lọ. Ṣé gbogbo àwọn ọmọ tí òun rìn pẹ̀lú yẹn, àwọn ladies yẹn, àwọn babes, àwọn ọmọ tó ṣan táwọn òkè, gbogbo wọn yẹn, Ọlọ́run rán mi sí wọn ni. And gbogbo èèyàn tó wà láyé pátápátá lọ́lọ́run fi màláìkà títí ẹ̀, I mean áńgẹ́lì títí ẹ̀ ló fi sí lẹ́gbẹ̀ẹ́ báyìí. Áńgẹ́lì títí wọn lọ́lọ́run fi èmi ṣe. As in kan grab copy wọn gẹ́gẹ́ bí àwọn onífíìmù, wọ́n máa ní "Grab your copy now." So àwọn grab copy tiwọn nìyẹn. And kò dẹ̀ sí anybody nínú wọn tó wá ní time tó bá wá tí mi ní ṣe oore tó lọ́wọ́ rẹ̀ mi sí fún wọn. Ètò bá gba ṣíṣá ká ṣá, ètò bá gba pé bóyá kó tẹ̀lé wa délé, tó bá ti wọlé ká ní kó wọnú bathroom kó lọ fọbẹ̀fọbẹ̀, kó lè lọ sórí bẹ́ẹ̀, kó lọ lúte. Táwa bá débẹ̀, a máa habẹ̀ habẹ̀. Ṣé you get? Wọ́n máa tún life wọn ṣe.
Ṣó ń gbọ́ ọ̀rọ̀ burúkú tó ń jáde ní ìgboro ẹnu? Èyí tó bá yẹ kẹ́ ẹ ṣá ẹ fẹ́ ṣá, èyí tó bá yẹ kẹ́ ẹ rẹ́ ẹ fẹ́ rẹ́. That is how you've always been. Tó bá gbé pupa lẹ́nìí, wàá gbé dúdú lọ́la, wàá gbé brown lọ́tùnla. You have always been unfaithful to them.
Ṣé o rí faithfulness pẹ̀lú owó ni? Wo, kò sí nǹkan kan tó le, kò sí ní ta fẹ́ ṣe inú ayé tó yàtọ̀ sówó. Wo, jẹ́ kí èmi ọ̀rá máa tọ́jú ẹ̀. Time tó pàdé mi gbà, ó ti pàdé aláàánú ẹ̀, ó ti pàdé olórí ẹ̀, ó ti pàdé gbogbo nǹkan tó wà nù ayé ẹ̀. Baby, sórí inú ọgbà yìí máa jọ ẹ lójú, máa ṣe oore fún ẹ, ẹ̀rọ àbá gbogbo àwọn tẹjọ́ rìn, máa ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún ẹ. Inú ọgbà yìí gan máa ṣe. Ó lè mọ̀wé láyé tó bá lówó. Wọ́n má wá kàwé ní school, wá ka owó. I'm thinking about money as in.
Mi ò rí ẹ blame. Mo blame ara mi tí mò ń jókòó pẹ̀lú idiot rádaràda bíi tiẹ̀, ó ṣe mú bọ̀ bí koríko ni. Idiot.
Matthew 6 verse 24. You can never serve two masters at the same time. O lè serve owó kó tún serve Ọlọ́run. No, o lè máa kàwé kó máa wówó, wàá dúró tó wó, wàá gbàgbé ìwé mẹ́. Bébí yóò lè lówó, ó kàn máa mọ̀wé ni. Mẹ́ bébí yóò lè lówó. Guy, jọ fún mi ní nǹkan mímu.
Ṣé olùfẹ́ rí mi fún mi?
Kò jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n kó dùn kó pọ̀ kó pẹ́. Àwọn èèyàn gidi la nìyẹn. Ṣé wàá rí ẹ kó short kó máa lọ kó tún wá máa fine. Àwọn òpònú ọmọ náà nìyẹn. Ah, now tí ìwọ ti ready láti gbọ́ orí ọ̀rọ̀ irú àwọn báyìí. Oh, ìwọ gan máa dùn wá pọ̀ wá dẹ̀ pẹ́ láyé.
As you can see, ilẹ̀ ti ṣú báyìí and I'm set to sleep. Tó bá di àárọ̀ ọ̀la, a máa máa sọ ilé ìtòkù.
Èmi believe pé lálẹ́ ká kó paláró ká dà yẹ, as in kó forí balẹ̀ kó as in ká kọlura wa, ká fúnra wa lẹ́bò ìjà gidigbo gidi. Ẹ̀wẹ́ torí pé ó jẹ́ for the first time tí o ti máa kọ́ accept fún wa, jẹ́ ká release ẹ bọ̀ ọ̀la ẹ. Ah, gbogbo ọ̀rọ̀ mi ló máa ń múnú ẹ̀ dùn.
You must be funny.
You can take me out of the street, but you can never take the street out of me. That's why I remain the king of the street.
Àwọn ló máa pa, àwọn cultist yẹn ló máa pa bọ̀bọ̀ yìí.
Ṣọ́ọ̀pá àwọn ọlọ́pàá sẹ́.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí?
Kò lè já wọn.
Ah, ah. Wọ́n ti àwọn ló pa sẹ̀, mo ṣú ọ. Àwọn ló pa bó ṣe pọ̀ ọmọ lọ́mọ, ìyá kan náà dẹ̀ ló máa bí eléyìí o.
Ọ̀dájú lọ́mọ ayé ẹ wò, ọ̀dájú àwọn èèyàn. Bẹ́ẹ̀ rí wọn jàre ẹ sá fún wọn ní. Abẹ́rẹ́ bí.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló fa kú ẹ̀yìn yóò?
Oh my God. This is what we are saying. Say no to cultism. Say no to corruption.
Yes,
Say no to prostitution. But yet, ẹ̀yin student ẹ̀ ní gbọ́. Kí lẹ tún fẹ́ káwa SUG? Kí lẹ tún fẹ́ ká ṣe fún yín? After all the campaign, kí lẹ tún fẹ́? Oh God, kí lẹ fẹ́ ṣe báyìí sí? What is all this? Eh? Oh my God.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ níbi tó wà ní ó sọ fún mi pé òun máa tó pa bọ̀bọ̀ yẹn.
Are you serious?
Yes, very serious.
Oh, sure.
Ta ló ṣe
Oh, sure. Ìwọ náà
kò yé ní.
No, ó dà pé.
Ọ̀dájú lọ́mọ ayé ẹ wò, ọ̀dájú àwọn èèyàn.
Please come. O dẹ̀ ṣọ́ọ̀fù nǹkan tó sọ fún ẹ nìyẹn.
Nǹkan tó sọ
Ń gbọ́jọ́ má bínú. Kí ló mọ̀ nípa ikú bọ̀bọ̀ yẹn?
Mo mọ mẹ́wàá.
Are you serious?
Kó níyàn ríyàn lálẹ́ àná. Kó níyàn wá ríyàn láàárọ̀ yìí. Kó níyàn wá ṣe bẹ́ẹ̀ ní pé òun ò rí láti jẹta. Kó níyàn wá máa gbọ̀n bí iná NEPA. Géyìí mo rí pẹ̀lú bọ̀bọ̀ ìlago 11, òun ló pa á.
Ṣé nǹkan tó ń sọ yìí tó tọ́ ni?
Lóòótọ́ ni mo rí lálẹ́ àná. Ó wá sọ́dọ̀ mi. Ó dẹ̀ ń bá mi sọ̀rọ̀. Mo dẹ̀ sọ fún pé kó máa lọ́lé. Pé tílẹ̀ bá ti mọ́, a máa parí ọ̀rọ̀ tá a jọ ń sọ.
Then kí ni wọ́n wá ń sọ?
Ẹ̀hẹ́, mo tún mọ̀. Bóun ṣe wá lọlé tán. Ìgbà yẹn mo wá fẹ́ lọ tọ̀. Mo wá rí táwọn court wọ́n pa á.
Ẹ̀gbọ́n. Ṣọ́tọ̀ náà ẹ sọ̀rọ̀, shut up. Wọn kì í sọ̀rọ̀ báyẹn. Tó bá mọ̀ pé ó ní information tó fẹ́ pass, wá lọ sí police station tàbí kó wá sí SUG building. Kó lè wá sọ fún wa. Ó kàn ní máa sọ̀rọ̀ ẹni àkókò máa pariwo public, kí ló ń ṣe ẹ́?
Àǹtí, ẹ jẹ́ ká sọ tọrọ àwọn ọlọ́pàá.
Shut up!
Ló pa á.
Calm down, calm down.
Kí ló ṣe ẹ́ náà? Mo ní kó gbé mi sọ.
Pariwo náà.
Wọn kì í sọ̀rọ̀ báyẹn náà.
Ọ̀rọ̀ wo ló ń sọ báyìí lẹ́yìn náà?
Mi tí fẹ́ believe pé torí obìnrin ni àwọn boys yẹn ló ṣe pa bọ̀bọ̀ yẹn.
Kí ni wọ́n expect? Èèyàn tó like obìnrin, tó bá rí dúdú ó fẹ́ fẹ́, tó bá rí pupa ó fẹ́ fẹ́, kí ló expect?
Anyway ṣá, that is the consequence of being unfaithful to me o.
Ẹ ṣó wá yẹ kó jẹ́ pé ikú lè rè
Ọ ṣo fẹ́ gbọ́? To àwọn boys ẹlẹ́gbẹ́ òkùnkùn yẹn, ikú ni èrè ẹ̀ṣẹ̀.
Ọlọ́run máa ṣàánú wa ní campus wa yìí.
Kò jù bẹ́ẹ̀ lọ, àwa gan tá jẹ́ SUG gan, Ọlọ́run ọba ló ní ẹ̀mí wa pẹ̀lú gbogbo wàhálà tá à ń ṣe.
Bóyá kí n gbé sí Sound City. Bóyá wà tẹ̀lé jó fún mi díẹ̀ lẹ́nu.
Ń bọ̀.
Reminder. Dinner party.
Dina. Ah, ta ló ń send link?
Orúkọ ẹ̀ wà ń bẹ̀ náà. Ṣebí Mary ọmọlẹ́pà tó gbẹ kan báyìí náà wà ní 300. Mo kó wàhálà ọmọ yẹn pọ̀ gan.
Oh, that girl.
Yeah.
Ẹ kú ayé. Ọjọ́ ò lẹ wá ń lọ?
Wọ́n ayé báwo? So níbi tí mo lè lọ́nu ọgbà yìí tí mo ní mú ẹ dání ṣá. Of course, ẹni tó bá ti invite mi sí any occasion nínú school yìí, either dinner party or birthday, ó yẹ kó ti mọ̀ pájọ máa lọ ni.
Ọmọ yẹn máa ń rí mi káàkiri láti jọjọ yìí, kó dẹ́ pé mi. Èmi ò dẹ̀ fẹ́ gate crash. Tó bá ti mọ̀ pé ó fẹ́ kí n tẹ̀lé ẹ ló ṣẹ̀ máa raṣọ mi fún mi.
Kékeré nìyẹn. Àmú ẹ lọ sí one of those stores, wàá lè choose ní tó bá wùn ẹ́. Kókó bẹ̀ ni pé àjọ máa dé bẹ̀ ni.
Ó yá, ń gbà yẹn màá sìn ẹ́, kí ló fi ń ṣèyàn? Ṣé bóúnjẹ máa wà?
Báwo yẹ fẹ́ mọ̀? Ó ṣàmọ̀ pé kókó ni pé àjọ máa dé bẹ̀ ni. Kò possible ká má jọ lọ, what do you mean?
That girl, she's so funny.
Mary, ó dẹ̀ ṣọ́ pé kí ni màá wọ̀ bó ṣe ń plan yẹn. Because ṣé ó possible ni kò fẹ́ ṣe dinner gathering tó jẹ́ birthday títí ẹ̀, kó lè yẹ pé àwọn mẹ́ta nìkan àti Dámì nìkan ló, it won't even be fun, òun gan ò ní láìkẹ́. Àbí irú plan wo ló ní gangan?
Exactly what I'm thinking. Because mi mọ bóyá ìfẹ́ ṣe tó yẹ pé àwa takàn máa wà ń bẹ̀ lílé. Mo ọ̀rẹ́, jẹ́ kí n advice ẹ̀. Ó máa better kó fi bọ̀bọ̀ ẹ̀ lọ́rùn sílẹ̀. Tó bá eventually fall fún ẹ, ó lè padà wá bẹ́ ọ, àbí? Jẹ́ kí bọ̀bọ̀ ẹ̀ wá bẹ̀ now.
No, no, kò lè work. Ẹ̀yin má worry. Tó bá ti di ọjọ́ birthday mi, Dámi náà bọ̀, but help tẹ̀kàn máa ṣe fún mi ni pé tí Dámi bá ti dé, tẹ́ bá ti jẹun tán, ẹ kàn ra excuse me, mo ní plan.
Really?
Anyway, ó dàbí pé ó ti figure everything out. Ṣèbí káwa kan lọ bẹ̀ ká lọ jẹun kí n títí wá. Ọ̀rẹ́, èmi wish ẹ all the best. Ṣùgbọ́n.
Jọ sọ fún mi, ṣé o fẹ́ rape ẹ ni? Because to me, you're just talking like a magician.
Dami, on my birthday, I'm going to get down with you. Tell me, báwo ni? Ṣé everything is set?
Gbogbo ẹ̀ náà láti ṣe ló ti ready.
Oh, thank you, darling.
You're welcome. Ọ̀rẹ́ mi, mo ṣàn pé kí ni ó máa padà make sense.
Ó ti make sense. Ní pé ó ṣe máa padà make sense. Má worry, mo ti arrange everything. Ṣé ò ní gbàgbọ́ ni? Àbí wọn náà fẹ́ opt out bí ti Bímpé? Just calm down.
Ọ̀pọ̀ rẹ̀ lèmi mi dẹ̀ lè fọ̀rọ̀ sí ẹlẹ́nu.
Má worry, ṣe darling. What else?
Ó dẹ̀ ṣọ́ọ̀bù máa wá.
Ó máa wá, má bí mi lè lè question yìí mọ́. Mo ti arrange gbogbo ẹ̀. Calm down. Kí ló kù ń bí báyìí? Time tí ló ṣì máa dé. Trust me.
Hello.
Hi. Hi.
Happy birthday.
Happy birthday. Thank you, thank you.
Thank you.
Sit down.
Thank you. It's a mini dinner.
Yes, I have table for four ni. Oh, dẹ̀ tó ṣe bá jọ lọ ni. Ṣé kò ṣe department kan lọ làjọ làbí kí ló ṣẹlẹ̀ gangan?
Fílẹ̀ fílẹ̀, ó yẹ kó ti yẹ nǹkan tó ń ṣọ̀rẹ́ wa náà. Má worry, wọ́n máa lọ́n tiẹ̀.
Ìwọ gan pàápàá ó help matter o.
Ní má bínú.
Wọ́n dúró dè mí. Dúró.
Hello, ladies. What's up, girls?
Hello. Hi, darling.
Hi.
How you doing?
You're looking good.
You're not looking bad either.
Mo fẹ́ kó rẹ́sì ẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ ká sáré rìn.
Are you kidding?
Kó lè rí torí pé mo kí kò dá mi lóhùn.
So ọmọ Mary yẹn ló really mean business.
Ó mì mẹ́sẹ̀, àwọn tó ń sọ ìkó lè jẹun lẹ́ni tó ń ṣe birthday, kí ló rí mi fún mi?
Ebi ò pa ní.
Ó dàrú ni àwọn olè. Ọkùnrin tẹ́lómi ti work on tó ti parí iṣẹ́ lé lórí, ìyẹn làwọn máa máa ranjú lọ́ máa máa wá káàkiri.
Baby, ó funny, but mo trust Dami o, mo mọ̀ pé kò lè ṣe.
Oh.
Kò lè ṣe ọmọ yẹn náà.
My Dami, èmi gan trust it. This one, never ever.
Let's go.
Let's go. Like it will never. This one, never ever.
Ọ̀rẹ́, jọ sọ fún mi, what's the essence of all this trouble you're going through? Bọ̀bọ́ yìí sọ pé òun ò like ẹ. Then let him be. Ó kàn embarrass ẹ káàkiri ni. I don't understand. Kí nìkan tó fẹ́ gbà nínú kó máa ní rẹ̀ lára? Because the Dami in question doesn't love you, he doesn't like you. In fact, ó kàn embarrass ẹ káàkiri ni. And there's another guy tó yẹ pé ó dẹ̀ really like ẹ, tó love ẹ, tó ready láti ṣe anything fún ẹ, tó máa ń sáré tẹ̀lé ẹ káàkiri. But no, ó fún attention. It's always about Dami. Ó dẹ̀ fi bọ̀bọ́ ìlọ́run lẹ̀ now.
Dami, I must get you. I must.
There we go again. I must get you in the morning. I must get you every now and then. Nǹkan tó máa ń tẹnu mọ́ nìyẹn. What's the meaning of all this madness? Just sọ fún mi. Kí ló fẹ́ gbà nínú gbogbo àdàdà tó ń ṣe? Kí lè tó wáyé máyà báyìí? Leave this guy alone. Let him be.
Ah, Ẹwà, I can kill you. As mo lè pa ẹ́.
John torí Ọlọ́run. Just leave this girl out of it. Because she's innocent. This is madness. I mean, pure madness in capital letter.
Ẹwà, I swear I can kill you.
Ah. Nǹkan mi ti wá ń bí ọ̀rẹ́. Ó ṣe yé mi báyìí ni. Ah ah.
Ẹwà, Ẹwà, ó lè bá ń bọ̀ rẹ̀ sọ̀rọ̀, bá ń bá sọ̀rọ̀ náà, mo like ẹ, mo fẹ́ fẹ́ ni. Ẹ kí ló ń ṣẹlẹ̀ bíbí náà? Ṣé o ti lẹ́lòmíì tó ń fẹ́ náà gbà ni? Consider me, give me a chance. O ní regret ẹ, trust me.
Wo, ọ̀rẹ́ mi ò ní ọkàn tó ń fẹ́ ní school yìí. She's a very careful person. Ó dẹ̀ ṣe wà careful yẹn ló dáa. And ibi tó yẹ mi lè parọ́ fún ẹ. Olamide is a very nice guy. And ta ló máa rí Ọlámídé bó ṣe dúró yìí náà tó máa lóhùn ọ̀rọ̀ ọmọkùnrin afọ̀tàjé, and he is from a very nice family. Kò ní regret ẹ, you can just.
Ọlọ́run, ilé rẹ ni mo ti jáde and I'm very romantic. Try me.
Ẹwà, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí, Ọlámídé máa ní.
Ẹ kọ́mọ́ra yìí pé mi ò dá sọ̀rọ̀ tó wà lé. Gẹ́gẹ́ bó ṣe mọ̀, èèyàn gidi lọ̀rẹ́ mi. Yeah, he's a very nice guy. Just give him a chance.
Try me. O ní regret it, honestly. Because mo mọ̀, mo dẹ̀ lálàá pé ìwọ gangan ni ìyàwó mi.
Ọlámídé. Anyways, mi ò sọ pé mo ti gbọ́ o, mi ò dẹ̀ sọ pé mi ò gbọ́. Ṣùgbọ́n Ọlámídé, ẹ̀rù ẹ̀ ń bà mí.
Má jẹ́ kẹ́rù bà ẹ́ kó ń bẹ́ẹ̀. Ṣorí tó bá ti fún mi try yẹn, yeah, fílẹ̀ bẹ́ẹ̀, jẹ́ kó wà bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀. Kò ní regret ẹ̀.
Ok, ẹ jẹ́ kí n lọ wò kán tí mo bá yín ṣe.
Mo ṣe kìtì yá.
Mo like ẹ̀ gan. Lọ, mo fẹ́ fẹ́ gidi ni.
O sọ pé òun ló like àbí gbogbo ilé ìtòrí yẹn?
Ẹ ibi kan máa ti bẹ̀rẹ̀ ẹ mi seriously. Ìbẹ̀rẹ̀ ni pé ó dá kéèyàn bẹ̀rẹ̀ lẹ́sẹ̀ láti bẹ̀ yìí náà.
Tó máa ń like náà nìyẹn, ó rí.
Ibì kan náà ni mo ṣáà ti máa bẹ̀rẹ̀, ibì kan ni mo á ti bẹ̀rẹ̀.
Ẹwà, lóòótọ́ ni o, gbogbo àwọn ọkùnrin yìí kọ̀ọ̀kan náà ni wọ́n. Bọ́ mo kàn ṣá, mo kàn trust Dami. Mo feel pé kò kí ń ṣèranù because mo mọ àwọn ọ̀rẹ́ ẹ̀, Káyọ̀dé, gbogbo àwọn ọ̀rẹ́ oníranù ni wọ́n, but òun ó mọ̀ bóyá nítorí look tó ní ló jẹ́ kí n trust ẹ̀, and láti bàtà ti wà ní 100 level títí di òní, you guys are still together, so mo feel pé kò kí ń ṣèrànù.
Well, èmi náà trust Dami. Mo mọ̀ pé Dami ò níranù, but the fact still remains that ọkùnrin ni Dami. And àwọn ọkùnrin ọmọ aláwọ̀ ways wọn tọkàn máa fi ń fall land èèyàn láwọn ibì kankan. Mo trust ẹ o, mi dẹ̀ feel pé ó máa ever cheat, but then èèyàn yìí láti fi àyè yẹn sílẹ̀ ní pé ọjọ́ tó bá lọ ṣe ń kọ́ ebe èèyàn ni ọjọ́ tó bá ṣe máa jẹ ò mọ̀.
But ẹwà, lóòótọ́ ni ọkùnrin ni Dami. But ó ṣàmọ gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ náà, gbogbo àwọn guys yẹn, pupa dúdú tó rí bí ìnàkí yẹn, onírànù làwọn yẹn. But Dami, ah, èmi trust Dami o, torí pé kápẹ́ńtà ẹ̀gàn kò ní fẹ́ fi yín yọ̀ṣọ́. Mi ìrírí pẹ̀lú ọmọ kankan nínú ọgbà yìí. Yeah, mi ìrírí pẹ̀lú obìnrin kankan.
Ó tiẹ̀ lè rí pẹ̀lú obìnrin náà. Ọ̀rẹ́ mi gan-an ní ìfọ̀rọ̀ ẹ̀já fara. Bẹ́ẹ̀ni, tí gbìn bá fa ìkara wọn á tẹ̀lé mi.
Lóòótọ́ ni ẹwà, tó bá ti lọ báyìí ó máa tẹ̀lé, tó bá lọ báyìí kí ló dé?
Bẹ́ẹ̀ni, àmọ́ bó ṣe ń go on and on and on and on yìí. Èló ló fún ẹ? Dami ti ń fún ẹ lówó tó fi ń go out of your way láti sẹ́ẹ̀lẹ̀ fún mi tó tó yìí. Kí ló fún ẹ?
Ẹwà, ẹwà. Anyway, kò fún mi lówó o. Ọlọ́run, kò fún mi ní ₦1 rí. Mo kàn like ẹ, because ó ní innocent look, so kò ń ṣèyàn rádaràda. That's why I like him anyway.
Though èmi mi pray fún un, but ọjọ́ tí Dami bá máa wùwà ọkùnrin, ìwà ọkùnrin tó jẹ́ tí gbogbo ọkùnrin máa ń wù, ibi náà la máa máa dẹ́jẹ̀ kó wá.
Kò sì ní fẹ́ jẹ́ kán lo òun. Ó bàbá ti lè ríjì, òun ò ní fẹ́ kán lo òun. Mo trust ẹ. Anyway, jẹ́ kí n lọ wò kán tí mò ń ṣe mí bọ̀.
Oh yeah.
Dami. Mi ò rò pé mo lè fi Ọlámídé o, because gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ tí mo mọ̀, oníranù ni wọ́n. Ìwọ nìkan ni mo ṣe lè sọ pé no, o kì í ṣèranù bí àwọn ọ̀rẹ́ ẹ̀ tó kù. Like, mi ò rò bẹ́ẹ̀, I can't.
Dẹ̀ máa wo Ọlámídé tá à ń sọ̀rọ̀ yìí, èèyàn gidi ni. Yeah, in fact, nínú gbogbo àwọn adájọ́ ń kóra wa kiri bàtà ń pera wa lọ́rẹ̀ẹ́ yẹn, Ọlámídé ṣe ní number one.
Hey, come off it. Torí pé o ti ń bá sọ̀rọ̀ on behalf Ọlámídé nsìn, Ọlámídé nìkan ló nice, àwa yòókù ẹran làwa. Anyway, kọ́mọ́ dàbí pé báyà mo envy glory Ọlámídé, bọ̀bọ́ yẹn nice lóòótọ́.
Dami, ìwọ ni mo bá lọ́rọ̀. Only one condition ni mo fi lè fi Ọlámídé. Tó bá lè máa tọ́jú mi tó ṣe ń tọ́jú ẹwà, but láìsí yẹn, ah no, I can't. Ah.
Congrats, congrats, ká sọ pé o ti gbà á.
On what? Kí ni? Ṣé mo sọ fẹ́ pé mo ti gbà ni?
Èmi rò kó ti gbà wọ́n ni.
Gbangba dẹkùn ni.
Ẹni sọ̀rọ̀ tó bá jẹ́ ti take care yẹn ni, mo mọ Ọlámídé dáadáa nínú gbogbo wa tájọ́ ń kóra wa kiri yẹn. In fact.
Lẹ́yìn èmi mo nice jù láàrin gbogbo wa. Lẹ́yìn èmi, Ọlámídé ló kù.
Bòròrò, Joshua máa dákẹ́. Toró ò náìsì rárá. Ọlámídé.
Yes, baby.
Ó máa ń parọ́ ṣá. Gbogbo nǹkan tí Dami máa ń rà fẹ́ wà tó nípò máa rà fún mi, ó rà kankan nínú gbogbo ẹ̀.
Oh, kí ló tó ń downgrade mi náà? Ah, báwo ló ṣe máa fi mi wé Dami? Dami tó yẹ pé èmi ni mò ń train, èmi ni mò ń kọ́ bó ṣe ń tọ́jú obìnrin, bó ṣe máa wà caring, èmi ni mò ń sọ fún. Ah, rárá, máa fi mi wé Dami. Wo gbogbo nǹkan tí Dami rà fẹ́ wá yẹn, kékeré ni nínú nǹkan tí màá rà fún ẹ. Mo ṣàṣe sùúrù fún mi in time. You know what I'm saying?
Ok, Ké o, tóbìnrin kíkó wá ń kọ́ o.
Obìnrin kíkó. Ah, ah, láti ìgbà wo yẹ kí wọn náà ti mọ̀ tí bá sọ̀rọ̀ wọn sẹ̀? Oh yes, torí láti ìgbà tí mo ti ń fẹ́, Ọlọ́run bá ń gbọ́ mi ìfọwọ́kùnrin mi bá rí.
Hey, Ọlámídé pa mí.
Stop ẹ, ṣé o believe me ni? Ògùn rè náà.
Ògùn náà. Ògùn ní àbò ń dà o.
Ah, mi ò dáàbò, mo ní wristwatch mi kó ògùn rè. Tí wọ́n máa dáàbò máa ṣe báyìí náà.
Dábì báyìí náà wà.
No, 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 next me dáàbò.
Okay.
Come on, ìwọ ní tèmi náà, fọkàn balẹ̀. Trust me. Okay, tó bá rẹ lójú pátápátá, you know what I will tell you to do. Lè má gùn sí mi lára.
Ah, èwo ni tí mágùn kan tó wà nílẹ̀?
Bá a lè mọ̀ pé mo serious ni. Lè má gùn sí mi lára.
Jọ̀ọ́, tí bá lé mágùn, èmi kọ́ ni máa fara kó.
Irọ́, tó bá jẹ́ wo ló lè sí mi lára, nǹkan kò ní ṣe é. Ọ̀tẹ́lómi bá wà forí kò mi ò ní ṣe ni.
Okay o.
Come on, trust me, you know I love you.
I love you too, baby.
Come on, baby. Sexy me. Sugar me.
Ọmọ Basha, kí ló ń ṣẹlẹ̀ náà? Birthday and trend everywhere lọ́gbà náà. But tó bá invite mi, no problem o. Ibi tó bá pè mí sí, mi ò kí n lọ o. But kì í ṣe ìta máa dé bẹ́ẹ̀ tọkàn máa fi wá pa o.
Tẹ nọ́mbà ẹ̀ síbẹ̀, má
Ọmọ òun
Jẹ́ kó mọ bóyá lọ.
Ọmọ ọmọ ló wà bẹ́ẹ̀, wọ́n tó mọ bóyá lọ ní kápọ́sì táwọn náà àṣírí.
Ọmọ ló kéré jù náà. Ọmọ ló kéré jù.
Kí ló ṣẹlẹ̀? Guys, wà kí ló ṣẹlẹ̀? Dábì.
Biggest ballers of campus.
Alpha, kí ló ṣẹlẹ̀? See, you guys, fẹ́ sáré lọ ṣe wọn kan ní
All right, no forget o, no forget.
Yeah, Mama expect.
Bacha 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 bacha. Wa nǹkan tó ṣe yẹn, e no good o. You wan do birthday, you no tell us. Ṣé ká bá lè wá àbí? Ẹ́.
Ah, kí ló ṣẹlẹ̀ ẹ? Ah, kí ló ṣe? Ẹ̀yin lẹ́wọ̀ ní ṣé àbá invite níta láti fẹ́ invite? Ah, Báṣà ó sọ fún mi àjẹ́ kó mọ̀.
Tá a bá tún wá invite yín, tá láti máa invite lórí campus now, na biggest baller lẹ́yìn now lórí campus.
Èmi ò ní mò ní wá o, but èmi ni pé ṣé mo ṣáà lè wá pẹ̀lú ìyàwó mi? Ẹ mọ̀ pé kò sí ibi tí mo fẹ́ lọ campus yìí tí mo ò ní mú ìyàwó mi dání. So ẹ̀yin tí ṣóbìnrin wà ń bẹ̀, ṣóbìnrin wà ń bẹ̀ ni tí ṣé mo lè wá pẹ̀lú ìyàwó tèmi?
Wọ́n ti dáhùn, wọ́n ti dáhùn, wọ́n ti bí wọ́n.
Wọ́n lè mú ìyàwó ẹ̀ wá àbí náà.
Àgbákò wà fún àná.
Okay now. Mona just come una IV. FM gba number ó ti yẹ make the IV.
Sharp sharp. Oya. Oya oya. 080.
Ṣẹlẹ̀ sí ẹ ò mú nǹkan kan ni. I'm fine lólóhùn kankan ṣe pé trophy everybody mu wọ́n ti tó gba yìí ni o.
Ó lóun ò mú kankan, ṣé dandan ni ó dẹ̀ filẹ̀?
Ló kún ẹ jambite lọmọdé, ó need guidance.
Wá wá wá, àwọn level yẹn ò yé wọ ni. O mọ̀ pé àwọn ọmọ ẹlẹ́jẹ̀ tútù báyìí, aláyé ló máa ń ṣá wọn.
Ó get ẹ, àwọn ẹlẹ́jẹ̀ tútù.
Àwọn ọmọ ẹlẹ́jẹ̀ tútù.
Ẹ mọ̀ pé yọ̀ tèmi ti gbóná, mo ní nǹkan tó máa neutralize ẹ.
Bí àbúrò mi bá máa wọ school sí mi gbọ́dọ̀ guide òun náà nìyẹn o.
Láíláí, ọwọ́ aláyé ló máa dé sí.
Ẹ ọwọ́ mi wá ṣe é bàjẹ́.
Ọwọ́ aláyé ló máa dé
Ọwọ́ mi ló láti dé sí.
Ẹnu kìnìún ló dé sí nìyẹn.
Irọ́, ẹ fi yẹn lẹ̀. Wo máa wá báyìí later in the evening, okay? All right, darling, take care.
Wá wá, ṣe òun náà yẹn kan.
Kò lọ́rẹ̀, kò lọ́rẹ̀. Ọ̀pọ̀ ẹ máa lọ́rẹ̀. Come on, hug me, darling.
Okay.
All right, then. Máa rí ẹ Táyọ̀. Máa dá ọkùnrin tó bá pè ẹ́ lóhùn o.
Pẹ̀lẹ́ o, ẹlẹ́jẹ̀ tútù.
Ẹ̀yin guys, mi ò ní parọ́ fún yín. Ṣé láwọn jamba ìṣòwò wọlé sí? Ojú mi. Ojú mi. Kọ́ tí mò ń sọ náà ni.
Àwọn Ọlámídé ó yá.
Àwọn èèyàn rèé.
Àwọn jamba ìtì ẹ̀
Òun náà ni mò ń sọ fún ẹ. Òun mò ń sọ fún ẹ. Mo ṣe ń sọ fún òun ni mo mí ìṣe bàjẹ́.
Mi náà mi sẹ́.
Oh, darling.
Ọ̀rẹ́, kò rántí ọmọ mi.
Òun ni tutorial àjọ yẹn ó wà bẹ́ẹ̀.
Tutorial student yẹn.
Ẹ tutorial náà ló ń ṣe báyìí.
Ṣẹṣẹ wà òkè.
Àwà. Kí ló ṣẹlẹ̀ ṣọ́? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ń sìn?
Náà à ń wọ́ ọmọ pupa yẹn náà ni tó wá gba tutorial yẹn.
Báwo ló ṣe ń bọ̀ jáde?
Mo sáré ń lọ sí ọ̀dọ̀ lecturer mi.
Lecturer ọkùnrin.
Ó sì jẹ́ kó jókòó síbi.
Filẹ̀, kí ló wà fún ṣé mo lẹ́sẹ̀ ń ro mí ni? Jẹ́ ń gbẹ́rù mi. Jẹ́ ń gbẹ́rù mi. Kó pọ̀jù fún mi o. Kó pọ̀jù fún mi, mi ò láìkẹ́ o. Júmi, láì pa àwọn boys fẹ́ máa fọkọ̀. Nǹkan tó máa ṣẹlẹ̀ ní pé tó bá di ìrọ̀lẹ́.
Ìrọ̀lẹ́.
Màá rí ẹ, màá rí ẹ.
Sure.
Báwo ṣú ọ jù?
Kẹjọ tó bá ń bọ̀ ńrọ̀lẹ́ yẹn, má gbàgbé ọmọ tó Ah.
Kò lọ́rẹ̀ẹ́ náà. Ó ṣàmọ̀ kó ń dárìn ni kò lọ́rẹ̀ẹ́.
Ó like obìnrin.
Ó ní o máa lọ, ó máa rí ẹ̀rọ tẹ̀ máa lọ. Lórí àṣírí ẹ̀ tú, ó lọ láìkí obìnrin. Bẹ́bí má dáhùn jàre.
Ó bẹ́ẹ̀ mi ò ká ẹ lánàá.
Èmi.
Wọ ẹ
Èmi.
Kò lè dé mi.
onírọ́.
Ó mọ̀ pé mi ojú kan làdá ní.
Honey, mi ò ní lè tẹ̀lé ẹ lọ party yẹn.
Why?
Mo kàn tí ń ro látẹ̀ǹkan bí ṣe fẹ́ pera mi sí méjì. But kò possible, mummy pè pé kí n wálé. Ó dẹ̀ mọ last time tó pé mi lè lọ orí fóònù lèmi àti wọ́n ti sọ̀rọ̀. Kó dẹ̀ má lọ dé ìtọ́ ìkọ̀kọ̀ àwọn máa blow phone ẹ̀ left, right and center, and then ó lè lọ kó sí mọ́tò gan sí pa wọn ń bọ̀. I have to go home.
Yeah. Wàhálà wọn dẹ̀ pọ̀ gan.
Ah, ìyá ọmọ.
Bẹ́ẹ̀ lọ́ máa ní ọkọ ẹ̀yìn òjò wálé nìkan lọ́ máa bẹ̀rẹ̀ sí ń pè fún mi. In fact, wọ́n lè fẹ́ wá ẹ wá school gan.
Exactly.
No problem, but kò lè dàbí náà ni. Kò lè dùn mọ́ mi, you know now. Òun náà mọ̀ party tí mo bá dá lọ tó bá sí níbẹ̀, báwo ló ní fẹ́ enjoy ara mi?
I know. You just have to do this one alone. Àwọn ọ̀rẹ́ mi máa wà ńbẹ̀, àwọn ọ̀rẹ́ tiẹ̀ náà máa wà ńbẹ̀. You will have fun.
Ok, kò sí problem, tó bá ti sọ náà. Ṣáàbà mi kí mọ́mì tó bá dé.
Thanks, babe. Of course.
Báwo ni, ṣé oúnjẹ ṣáà ti ready?
Sure, it's ready.
Pẹ̀lẹ́ ló ń ṣe á òun yẹn pọ̀ jù. Ọmọ mọ́mì.
Ta ló bọ̀ sílẹ̀ láàrin wọn?
Ìyá bébí.
Ìwọ ni.
Ibi tó ń ti lá ayé mi ta yìí.
Oh my God.
Ẹ wọ dá test ìjà yẹn, èmi ò rò pé màá lè ṣe o. Máa bá ìwé mi tú ni. Ah, ṣé kí n para mi ni? Mọ́ yẹn kàn ń pariwo, ó kàn ń halẹ̀.
For how long will you continue to do that? Tó bá bá ìwé ẹ̀ through lórí eléyìí, tí exam gangan bá wá dé ńkọ́? And then gbogbo àwọn other courses tó ń ṣe náà ńkọ́?
Wo, Ọlọ́run máa ṣàánú mi.
Ah, ní choice, a máa ṣe náà. Ó ti yẹ. Ó bébí wa wọnú mọ́tò jáde.
Wàhálà Gídá yẹn, olórí burúkú ni Mr. Gídá yẹn o.
Bébí wa wọnú mọ́tò tiẹ̀. Ẹ yá máa bọ̀.
Má dákẹ́, ṣáà máa fi iná kọ́ra, má kàwé, má kàwé,
Ẹ yá máa bọ̀ ní mọ́tò.
Ìwé níná.
má kàwé.
Dami, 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 àwọn ni mò ń ṣọ́ látàkà àwọn ẹsẹ̀ mi ti fẹ́ wọ́n.
Ẹ wọ́n bọ̀bọ̀ tí tó ń pòwe.
Kí ló ṣẹlẹ̀?
Mo wà okay.
Kí ló dé tó ń mí báyìí?
Mo sáré ni mo ti pọ̀ látàrọ. Bọ̀ ó gbọ́.
Ẹ jọ dá mi àwa táwa ń bẹ àwọn òjò yẹn lójú ẹ̀.
Hi, hi. Baby Dami, ń bò ló ń lọ?
Àwa ti ń lọ lé nìyẹn.
Èmi náà ti ń lọ sílé, so mo fún pé bí a kò gbé mi dání.
Báwo ni eré wa ṣe papọ̀?
Ìrìn wa ó papọ̀, ó kàn máa lọ drop ẹ̀, so máa later lọ drop èmi sí.
Gbogbo nǹkan tẹ́ ẹ̀ fà yẹn kò lè tó yẹn náà. Ẹ jẹ́ kébì bá yẹn wọlé, èmi máa gbé ẹ wọlé.
No, mọ́tò Dami ni mo fẹ́ wọ̀. Dami, let's go.
Ọmọdé yóò fẹ́ àpọ́nlé o.
Wọ́n gan ọ̀fà àpọ̀nlé bébò òun.
Ah, òróró. Ọ̀dẹ̀. Ó jẹ́ rọra kó má para ẹ̀.
Wọ́n gan rọra.
It's okay, babe. I'll help it.
Wọlé. So, Mary, báyìí làwa ń lọ, so wọlé bọ́lẹ̀ junction yìí kó lè gbé báìkì mi báyìí.
Dami, bọ́ mọ pé òrùn pọ̀, òrùn pọ̀, skin mi gbogbo ẹ̀ máa já mi jẹ lára. Ìyẹn ti pọ̀ jù.
Babe, ṣùgbọ́n àfin ni, so ó rí sọ. Bóyá kò kọ́kọ́ drop èmi náà.
Ẹ̀ ń sọ kí ló wá fẹ́ kí n ṣe báyìí?
Jẹ́ kọ́kọ́ lọ mọ̀ pé jẹ́ kó kọ́kọ́ lọ.
Drop èmi, má worry. Then wàá lọ drop wọn, wàá dẹ̀ padà wá.
Kí n kọ́ lọ drop ìyàwó mi náà, kí wọ́n á padà drop wọn.
It's fine, babe. It's okay. Ojú lọ́rọ́jú ṣàánú àbí, you know.
Ok, ní tó bá ti sọ.
Thanks.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ kí èmi ẹ má tí ì lọ, ṣùgbọ́n pé òun ò ní pẹ́ bọ́lẹ̀ tó kó òun kọ́kọ́ ẹ wà. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ bọ́lẹ̀ kó wá jókòó sẹ́yìn, ṣùgbọ́n pé àwọn ọmọ máa kọ́kọ́ drop kó tó lọ drop èmi, àbí kí ló rí?
Excuse me? Ṣó ní mental problem?
Gẹ́ yìí sick.
Babe, lọ drop me.
Ok.
Ọ̀rọ̀ ìwádìí wọ́n ń fà, èmi ń fà, ibì kan ló máa já sí jàre. Ẹni bá mójú ayò ní padà ta nígbẹ̀yìn o. Ibi tá a padà já sí gan la ò mọ̀ o. Ohun tó ń bẹ lọ́kàn ẹ̀dá lẹ̀dá ń wù síta. Ò fẹ́ jẹ́ àmúgbẹ́nu dúró wọ́n nù ẹ́ o. Ìfẹ́kúfẹ́ ara náà ní fògùn wáyé. Ah, ǹjẹ́ ó padà wà ní wá ṣàrà lè ṣàrà oko.
Ah, no, that's so irritating. Mi lè imagine.
Ìwọ náà sọ bẹ́ẹ̀.
Oh, so bad. Like, màmá ọmọbìnrin lọ sẹ́yìn party máa bá alájọṣepọ̀. Like, who does that? That's so disrespectful. Òun dẹ̀ ní kọ́kọ́ ló máa làbùkù yẹn àti òun àti girlfriend ẹ̀. Ibi tó yẹ lànà ẹ̀ ṣe mí jù ń sin ọmọ lọ́mọ. Òun kọ́ ló ṣẹ̀, but then gbogbo èèyàn á máa fojú yẹn wò òun náà bíi pé ẹ̀rí kí ló ń ṣe é. N tiẹ̀ trust ẹ náà, you never do such. Ń diwọ́ gan-an. Nǹkan tí wo ò lè ṣe, ó dẹ̀ rọ́ọ̀rẹ́ tó ń ṣe, ó caution ẹ̀. That's so not nice. Ó ṣe ló yẹ kó ti pè é padà ní pé kò yẹ kó dánrú ẹ̀ wò.
You should trust me now. Báwo mo ṣe lè wà ń bẹ̀ tí Ọlámídé ṣe máa try shit yẹn tí mo ní bá wí? Kò lè work. Kò lè ṣe shit yẹn lójú mi kí n wá wò ó ràn náà. I don't know. Ìgbà tí gbogbo rubbish yẹn ṣẹlẹ̀, mi ò sí ń bẹ̀, mi ò mọ̀ ń pa ẹ̀, mi ò rí mi. Trust me now.
Kí bo irú ọ̀rọ̀ wo la lè máa bá ibi tó yẹ sọ báyìí nísìn? Báwo la ìfẹ́ máa pè é máa.
A máa try best wa náà ni. Oh, sorry. Hello, Dr. Dada. Oh, ẹ kálẹ́ sir. Ṣé mi? Ah, àmú alẹ́. Lálẹ́ yìí. Oh, okay sir. Okay sir. Màá yọjú sí yín sí sir. No problem. Yes sir. Ẹ màá kọ́ yín lára láìpẹ́. All right sir. Okay.
Same Dr. Dada department yín.
Yeah. Dr. Dada tó mọ̀ náà ni. Wọ́n ní kí n yọjú sáwọn lálẹ́ yìí. Ó dẹ̀ dá mi lójú pé àwọn ọ̀rẹ́ mi ti ní problem pẹ̀lú àwọn course kankan ni.
Ìwọ dẹ̀ lọ́mọ wọn, so ìwọ náà lọ máa ń fẹjọ́ wọn sùn.
Yeah, ẹ kò mọ̀ pé tó bá ti ní issue bẹ́ẹ̀ ló máa ń rántí mi. Anyway, ń bọ̀.
Tani, tani, ta ló fẹ́ ẹ̀fọ́? Tani, tani, ta la láìṣòtítọ́? Ìfẹ́kúfẹ́ ara ní múni jẹ̀bi ẹni wà nǹkan ní onísìnmi. A ò ní bọ́ sí páńpẹ́ pàkúté àmọ́ ká máa òye. Tani, tani, ta ló fẹ́ ẹ̀fọ́? Tani, tani, ta la láìṣòtítọ́? Ìfẹ́kúfẹ́ ara ní múni jẹ̀bi ẹni wà nǹkan ní onísìnmi. A ò ní bọ́ sí páńpẹ́ pàkúté àmọ́ ká máa òye. Tani, tani, ta ló fẹ́ ẹ̀fọ́?
Hey, babe, ọ̀rẹ́ ìjọ tẹ̀ ṣe máa lọ sí. Okay, take care dear.
A máa sọ later.
Bye.
Ó dàbọ̀. Ọ̀rẹ́ mi má bínú. Okay, má bínú.
Hi guys. Snap ẹ. Snap ẹ. Okay, now. Ìyá tó fún mi lára last time.
Ìyá mi dáadáa o.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé tí mo ṣe ń pè é lánàá tó fi kọ?
Má bínú, gbogbo àtó ń pè mí lánàá yẹn wà ń bẹ́ẹ̀. Ó dẹ̀ mọ̀ pé mo máa feel bákan.
Ẹ̀hẹ́n, so ìgbà tẹ́wà wà ń bẹ̀ ńkọ́? Wá sí ẹ̀ṣin pick call mi ọkọ̀ excuse ẹ̀.
Ṣá má bínú, mo máa yọjú sí ẹ lálẹ́ ṣùgbọ́n.
Òun ti mí ìṣe o.
Èmi náà miss ẹ. Má worry, máa yọjú sí ẹ lálẹ́.
Mi àwọ̀ ìjà. Èmi ò ra nǹkan lọ́wọ́ Mojí mọ́ èmi.
Ẹwà, so ìwọ ra nǹkan lọ́wọ́ Mojímọ́, o ò dẹ̀ sọ fún mi.
Kò ń ṣe dandan. Àbí má bára nǹkan lọ.
Jọ, níbo ló ti ń ra nǹkan sìn?
Ṣé gbogbo a máa fi Mojí sílẹ̀ lẹ́ẹ̀kan náà ni? And then Mojí ló láwọn aṣọ tó máa ń fìtẹ̀. Gbogbo aṣọ Mojí ó máa ń dúró dáadáa lára ẹ̀ ni.
Jọ, ṣáwọn ilé tí wọ́n ń wọ̀, ó ń yẹ̀gẹ̀rẹ̀ lára ẹ̀. Fún mi nọ́mbà jọ.
Máa patronize Mojí lọ. Gbọ́ ò lè filẹ̀ lẹ́ẹ̀kan náà.
Ẹwà, o ò dáa, èèyàn burúkú ni ẹ. Ó ní láti fún mi nọ́mbà ọmọ ẹ̀, mo máa pè kó káṣọ wá ń sìn sìn sìn. Ẹ̀hẹ́n, darling, lest I forget. Mo máa ń rí àwọn kọ̀ọ̀kan tó ń strange lately. You know, mi ò really mọ̀, but mo ní láti bí ẹ. Mo ń rí Dami àti ọmọ tó bẹ̀ yìí o, what's her name? Oh, Mary. Ah, closeness yẹn ó ti ń pọ̀ jù lately. Ó mọ̀ kí Dami dẹ̀ máa lọ fall hands mi, ó mọ̀ pé mo trust ẹ̀ gan.
That girl. Kí ni wọ́n tí lè rí nínú ọ̀rọ̀ ẹ̀? Ṣé wọn kọ́ ọmọ yìí ọjọ́ kan a fún ní ride. Nígbà tá a dẹ̀ fẹ́ẹ̀ débi, Dámidé ni àkóbọ́ sílẹ̀ o pé a ti fẹ́ẹ̀ dọ́dọ̀ mi kó gbé káàbù àbí báìkì kó máa gbé lọlé ẹ̀. Ó ní òun ti pọ̀ jù, òun sálámọ́ o, àfi náà òun o, òun funfun o, òun ò lè rí inú òrùn yìí ní àánú ẹ̀ bá tún ṣe mí bá sọ pé òkè kí yẹn máa wọ̀rí pé kí yẹn máa gbé lọlé. Ṣé ọmọ ọmọ yìí dẹ̀ ta bọ́ọ̀lẹ̀ látẹ̀yìn tó wà? Iṣẹ́ lọ́wọ́ sílẹ̀kùn wájú lọ́dọ̀ mi ṣá ni pé Kẹ́mi bọ́ sẹ́yìn sísìn pé mi ní pẹ́ bọ́ọ̀lẹ̀ kóhun jókòó síwájú mọ́ kóhun bá.
Kí ló wá ṣe fún mi?
O trust mi, kí ló fi pè máa ṣe? Mo ń wo bí wèrè tó jẹ́ náà ni. Seriously, mo doubt sanity ọmọ yẹn. There must be something wrong, like ó láti ní issue kan.
Darling, o parọ́, wọ́n ní láti lọ check brain ẹ̀.
Seriously?
Wíìlì wíìlì ẹ̀ ti pọ̀jù. I don't like her. Èmi ò, ó mọ̀ pé mi like ẹ̀ láti bí báyìí síbẹ̀. Èmi ò really like her anyways.
Ó máa grow out of it.
Òun ló mọ̀.
For her sake, mo kàn hope ni pé á tètè grow because àwọn ọkùnrin inú campus yìí. Eléyìí tí Dami ń wà nice pẹ̀lú ẹ̀ tí yẹn kàn ń wò níwò pé à má jẹ́ kí n tọ́ ìpẹ̀lú ẹ̀. Àwọn ọmọ mi ní campus.
Fi sílẹ̀, orí ẹ̀ tí ó pe yan máa pé.
Wọ́n ti ba ilé ọba jẹ́ jù.
Wèrè, kí ni ìṣòro ilé ayé ẹ̀ fún wọn? Jọ sọ fún mi, tó bá wà pọ̀ onídìí mọ́tò ní kí bàbá ẹ̀ kó ra mọ́tò fún ẹ̀ kó máa gbé wá sí school. Kó lọ fẹ́ gbọ́ báàgì mi sínú mọ́tò obìnrin sí bá mi sọ̀rọ̀ bí ṣé wèrèwèrè lélẹ̀ ni.
Jọ bòròró. Ṣé ìwọ nìwọ ni mọ́tò yìí?
Bòròrò wọ dúdú arìndìgbé bòrò.
Ẹ ló mo wà ń bí, ṣé ẹgbẹ́ ẹ ló ṣe?
Bẹ́ẹ̀ni òṣì dànù.
Wọ́n bá àgbà sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ó ní kó gbẹ́nu dànù, àpòpọ̀ ìsìnmáà mo ti pè é sọ̀rọ̀ ni dáńkọ́ ara wa ní ìdílé pampam. Jọba gbé kọ́kọ́ dà kókó fún mi kó kí ọwọ́ ẹ̀, idiot.
Ṣé owó irú táwọn yálàyà ẹ̀ ń tà tí wọn ò rí ṣe nídìí ẹ̀ tí wọn fi lè tó ẹ dáadáa, ṣóun lọ́wọ́ fi kún owó mọ́tò ìtọ́ fi rà?
O ṣe o gbọ́.
Ẹ̀ẹ́, o fẹ́ bú mi nìyẹn, o ti ń sọ̀rọ̀. Bá mi tó ọkọ̀ mọ́tò ọwọ́ ẹ̀.
Ní gbogbo ọ̀nà mi ò kí ń ṣe ẹgbẹ́ ẹ̀.
Mo mọ̀.
In exposure, in experience, in level, in age, mi rí ibi kankan tí mo ti gbà jẹ́ ẹgbẹ́ wọn.
One, two,
Ó ṣe ọkọ̀ tó dáadáa yìnbó ilẹ̀ tẹ́tẹ́ ìlẹ́bù ìtẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ náà bá kàn já tọ́lẹ̀ náà
Ẹ lo ìwé náà ni ẹ wá ka ìgbà mẹ́kọ̀ọ́.
Shut up! Àrìndì.
Bòròró, o tí ì dáàbò tèmi bí ọ. Àní ṣé ìwọ nìwọ ni mọ́tò yìí?
Jọ ṣe tí eléyìí ṣojú mọ́tò ti tiẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ nígbà yìí?
Ah, ó ṣe ọbẹ̀ bébì dá mi. Mo ní pé kó fún mi ní kọ́kọ́ rìn náà kí n gbé báàgì mi sínú mọ́tò. Ó dẹ̀ bá mi sọ ilẹ̀ sójọ́ ìtẹ́tẹ́ ìtẹ́tẹ́ kí ló fẹ́ bá ọgbọ́n rubbish yẹn.
Honey, ó ṣàlàyé fún mi pé girl yìí fi kún owó mọ́tò.
Jọ ìgbà wo ló
Kò yé mi o, baby dami, baby dami.
Wọ́n náà gbọ́
Baby dami. Ọjọ́ wo ló di baby kókó ní ẹ̀yìn?
Ọmọ kan tó ṣe ni, ọmọ kan tó máa nà mí, ó ti fẹ́ fọ́ mi lẹ́sàn-án ẹlẹ́dàá tó.
Fò! Bébì dami, bòròró ìpa irọ́ ni o.
Tó bá dẹ̀ máa wo gbogbo ẹ̀ báyìí, make up ni. Ìwé náà ní kọ́ wá kà.
Wà á Máa bọ̀ mọ́ sí ẹ̀ ọ̀dẹ̀.
Ẹ wá ń bọ̀ sí. Ó ṣe Ó dàbí
Tani, tani, Ta ló fẹ́ ẹ̀fọ́? Tani, tani, tálálàìṣòtítọ́ ìfẹ́kúfẹ́ ara ní múni jẹ̀bi ẹni wà nǹkan ní onísinmi a ò ní bọ́ sí páńpẹ́ pàkúté àpò ká máa wòye.
Ṣé mo pé bó ṣe sọ̀rọ̀ lẹ́ǹkan yẹn, ẹwà lè máa bínú. Mo mọ̀ dáadáa. Ó lè máa bínú. Mi sọ pé bóyá mo wà lẹ́yìn ẹ̀ or anything. But mo ò fẹ́ kó lọ máa suspect èmi àti ẹ. Gbogbo yín ń sọ̀rọ̀ sí lẹ́ǹkan yẹn, ó máa feel bí ìgbà tí pé nǹkan ń ṣẹlẹ̀ láàárín wa ni. Mo ṣe tẹ́lẹ̀ mo ṣe ń láti sọ̀rọ̀ sí ẹ bẹ́ẹ̀ yẹn. But I'm very sorry, ṣùgbọ́n má bínú, baby. Gẹ́gẹ́ bó dẹ̀ ṣe mọ̀, gbogbo èèyàn ní campus ló ti mọ èmi àti ẹwà papọ̀ náà. Everybody ló mọ̀ pé serious relationship mi ni. Tó rẹ̀ mo ṣe láti wà bẹ́ẹ̀ yẹn.
Oh, really? Jọ sọ fún mi kí wàá lè mí sí ẹ.
Girlfriend mi ni wọ́n náà jẹ́. Ṣùgbọ́n ó yàtọ̀ síra náà. Ó ṣáà má bínú. Back is. Má bínú ṣùgbọ́n. Sorry.
Mo need help ẹ.
Kò sí nǹkan tó need lọ́wọ́ mi tí mo ní ṣe fún ẹ. Just tell me. Kí ló fẹ́?
Are you sure?
Yeah.
Good. I want you to break up with Ewa. Mo fẹ́ kó fẹ́ wá sílẹ̀. Mo fẹ́ kó jẹ́ pé èmi nìkan ló ń fẹ́. As in, I want you, as in, not even that girl, Ewa, àbí kí ló porúkọ ẹ̀, because mo kàn hate ẹ, mo hate ẹ with passion. So I want you to, as in, please.
Hello. Kí ló ń ṣe náà? Are you sick upstairs? Kí ló ń wọ́ọ̀dì ẹ̀? Kí ló nǹkan tó ń ṣó fagbó ni? I should leave Ẹwà. Ó ti yé mi. I think you need to see a doctor.
Yes, mo sick. Mo need kí n rí doctor. In fact, I'm running mad.
Ṣorí tí bá gbá etí ẹ, òyì máa kọ́ ẹni. Enough of this shit. Excuse me.
I love you so much. Oh God, no, I love him. Oh my God, damn me.
Ọmọ ọmọ ṣe nǹkan tó ṣe ní now. That girl. That girl. Ah! That girl. So gbogbo bàbá yẹn ṣe rí mi nínú school láti jọjọ́ yìí, ọkọ bàbá wọn mi ni pé ẹlẹ́lẹ́yà kí ló ń ṣe? Oh my God. Àwọn ọ̀rẹ́ náà á lè ti sọ fún wọn, gbogbo wọn kò fi mí ṣe yẹ̀yẹ́, like, ah, mi lè deserve nǹkan tó ṣe yìí. I would never, never, ever do this to you, ó dẹ̀ mọ̀. And you did this to me? Ṣé mo deserve nǹkan tó ṣe yìí?
Baby, I'm sorry. I am sorry. Mi mo bí ọmọ yẹn lògùn fún mi ni.
Oh, please shut up! Shut up! Shut up! Don't give me that! Ọmọ olólùkùn fún ẹ. You are a full grown man. Nǹkan tó wù ẹ́ ló ṣe, nǹkan tó tọkùn ẹ wà ló ṣe, ìfẹ́ nù ẹ ló ṣe, ojú kòkòrò dẹ̀ ló jẹ́ kó ṣe. Wọ́n sọ fún mi bóyá ọkọ lọ́gùn fún ẹ, where is that even coming from?
I'm sorry.
Ibi àbá ń lọ ló yẹ ká kọjú sí. Tá bá ń wọ̀tún, tá bá ń wòsì, ó lè mẹ́dàrún tí yóò fẹ́ fojú rí. Ó fẹsẹ̀ kọ́ bàtà bàjá, ọ̀rọ̀ tó di ìkàlẹ̀ ó tọ́. Ẹni a bá nífẹ̀ẹ́ dẹnudẹnu kò yẹ ká yàn án jẹ. Ẹ̀yin èèyàn mi o. Ò gbà mí gbọ́, ṣùgbọ́n èmi gbà ẹ́ gbọ́. Tábà gbára wa gbọ́ ó jà rẹ, ìfẹ́ òótọ́ là máa ní. A ò ní rí àríyànjiyàn láàárín wa. Ọ̀gá ọ̀ka máa wòye.
So, Ẹwà, ṣé lóòótọ́ ni pé Dami àti ọmọ Mary yẹn wọ́n jọ ń ní nǹkan pọ̀ papọ̀?
Kí ló tó fẹ́ kí wọ́n padà síbi ọ̀rọ̀ yìí? Nǹkan tó ń bà mí nínú jẹ́ ló tó rọra ń bẹ mí yìí náà. Dami did it. Nǹkan tó dẹ̀ máa ń really bà mí lọ́kàn jẹ́ ni. Imagine Dami, ọmọ yẹn
So, Dami later ṣe ọmọ pupa bíi Sálámọ̀ yẹn, Mary àbí kí lorúkọ ẹ̀?
Sorry, mo kàn ti ń try láti forgive ẹ ni, but really, nǹkan tí Dami ṣe yẹn kò lè kúrò ní mind mi. Each time tí báyìí rántí mo yìí máa ń feel pé ah.
No, Ewa, please, oh need it. You don't need it, please. Ó mọ̀ pé campus la wà. Oríṣiríṣi èèyàn ló dẹ̀ ń kọjá. Mo ò láì kọrí ẹni rí condition báyìí, please. No, no, no. Ó ti tó. You know what? Jẹ́ ká máa lọ.
Jọba mi dáríjì pàdé mi. Ọlọ́run ọba ó dá mi lójú pé èṣù ló yà lò. Because he's not that kind of a guy. Mo mọ bó ṣe máa ń jẹ ọ̀rọ̀ ẹlẹ́nu. Mo fẹ́ kó torí Ọlọ́run dáríjì. Rí kinní tó ṣẹlẹ̀ bí ìgbà tó yẹ pé èṣù dìídì wá tó fẹ́ da nǹkan tó ń dùn rú. Ọlọ́run ò ní bà inú jẹ́. Ọlọ́run ò ní pa ẹ́ lẹ́kún. Jọ mo fẹ́ kó wo nǹkan kan tí pàdé mi ti ṣe fún ẹ rí tó dùn mọ́ ẹnu. Ìyẹn ni kò bá fi dáríjì. Bí mo ṣe wà, mo nígbàgbọ́ pé oògùn lọmọ yẹn lò fún. Because kò ní ever dánú ẹ̀ wò. Mo fẹ́ kó wọlá pé mi ò béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀ rí. This is the first thing tí màá bí ẹ jọ ṣe fún mi. He is indeed sorry. Please.
I am sorry.
Jọ torí Ọlọ́run.
Ọlámídé, ó tóbi gan lọ́wọ́ mi gan. Dami really hurt me. Kò yẹ kó jẹ́ ọmọ yẹn, not that girl.
Ọmọ burúkú lọmọ yẹn, ìwọ náà rí bó ṣe rí ránhùnránhùn ni. Ẹ gbogbo àwọn tó bá ti kúrú bẹ́ẹ̀ yẹn, èṣù ni wọ́n. Èṣù bílíkì ni. Ẹ jọ dáríjì mi kó dá tó ẹ. Kí ló ní? You no get for front, you no get for back. You get everything. Èṣù ni.
Please forgive me.
Méṣe méṣe èèyàn lọ́lọ́run dá. Ẹ mọ̀ kó máa sún wọn jèèyàn lọ nígbà mìíràn. Ah! Ọ̀tọ̀ lóhun tí mo rò sí ẹ, olólùfẹ́ mi, jọ̀wọ́ gbọ́. Ọ̀tọ̀ lóhun tó rò sí mi, olólùfẹ́ mi, mo ṣe bò ń gbọ́. Ilẹ̀ tí ó dojú ẹni ṣú ìyẹn ṣòro mi ò wà. Mo mọ̀ ẹ́ gidi gan. Ọ ní tẹ̀mí ọ̀ ẹ̀ ẹ̀ tani.
Life match. Ṣáà ti máa mú báyìí.
Hey, what's up?
Pàdí. Alpha now.
Ṣé wàá pa? How you dey?
Hey, hey.
Pàdí mi. Ah.
Orí link tí mo send ẹ.
Link wo ni?
Check out now. Check your phone.
What's in there?
Phone, you there.
Tóyìn, kí ló ń ṣe ìgbà?
Can you imagine? I saw Olamide in bed with another lady.
Kí ló ń ṣe bọ̀bọ̀ yìí náà? What's wrong with this guy? Okay, ní sùúrù, ní sùúrù. Mo máa bá sọ̀rọ̀ ṣùgbọ́n.
Please, Dami, can you please kiss me? I really want you to kiss me, please.
Are you okay?
Yes, okay.
Abẹ́rù ojú ayé lónìí, olójú kòkòrò ọkùnrin o. Ó ṣe kínní, ó mú jẹ, ó ṣe kejì, ó bù ẹ́ lọ́wọ́. Ìgbẹ̀yìn ní ká máa rò ká tó gbé gbèsè àwa ẹ̀dá o. Ká máa ronú jinlẹ̀ o, ìgbẹ̀yìn ní ká rò. Abẹ́rù ojú ayé lónìí, olójú kòkòrò ọkùnrin o. Ó ṣe kínní, ó mú jẹ, ó ṣe kejì, ó bù ẹ́ lọ́wọ́. Ìgbẹ̀yìn ní ká máa rò ká tó gbé gbèsè àwa ẹ̀dá o. Ká máa ronú jinlẹ̀ o, Ìgbẹ̀yìn ní kárò abẹ́rù ojú ayé lónìí. Olójú kòkòrò ọkùnrin o. Ó ṣe kínní, ó mú jẹ, ó ṣe kejì, ó bù ẹ́ lọ́wọ́. Ìgbẹ̀yìn ní ká máa rò ká tó gbé gbèsè àwa ẹ̀dá o. Ká máa ronú jinlẹ̀ o. Ìgbẹ̀yìn ní kárò abẹ́rù ojú ayé lónìí. Olójú kòkòrò ọkùnrin o. Ó ṣe kínní, ó mú jẹ, ó ṣe kejì, ó bù ẹ́ lọ́wọ́. Ìgbẹ̀yìn ní ká máa rò ká tó gbé gbèsè àwa ẹ̀dá o. Ká máa ronú jinlẹ̀ o. Ìgbẹ̀yìn ní ká rò ayé lónìí.
Tó ti fọ́ fún mi máa dárò. Ìgbà tí wà àtẹ̀tẹ̀jọ́ ń ṣe kàtàkàtà nínú mọ́tò, ó tiẹ̀ rojú.
Olójú kòkòrò ọkùnrin o.
Ṣé bó sọ pé èmi àtẹwà ní ẹwà náà ṣe gbogbo ẹ̀, àṣọ tiẹ̀ lè fi máa fọ́ ọ̀rẹ́ ẹwà àti ìyàwó ọ̀rẹ́ ẹ̀, o lè máa fọ́ lẹ́nu.
Ó ṣe kínní, ó mú jẹ, ó ṣe kejì, ó bù ẹ́ lọ́wọ́. Ìgbẹ̀yìn ní ká máa rò ká tó gbé gbèsè àwa ẹ̀dá o.
Ok, nǹkan tí mo fẹ́ òkè, nǹkan tó ṣe fún mọ́tò yẹn, ó mọ̀ pé Ọlámídé mo kúkú mọ̀ pé mo ti fojú sọ fún ẹ mo ti fara sọ, mo ti ṣe gbogbo ẹ̀.
Ká máa ronú jinlẹ̀ o. Ìgbẹ̀yìn ní ká rò.
O kàn ń ṣe bí ọ̀dẹ̀, ò ń ṣe bí òtè, ò ń ṣe bí ẹni tí ò jà. Ní ìsinyìí, nǹkan tó ṣe fún mọ́tò yẹn, èmi wà ní ṣe tèmi ní mọ́tò torí mi ò cheap tó yẹn. Wàá máa ṣe fún mi ńlé àmàmà anywhere, any angle. Tí bá dẹ̀ fi lè pe nọ́mbà ẹ̀ lásán, tí bá pè ẹ́, o gbọ́dọ̀ sọ pé no. Kó tó bá mú ẹ sọ pé no, ah, gbà ẹ wà tí mọ̀, ọ̀rẹ́ ẹ ti mọ̀. So choose tó bá pè ẹ́ nínú mi.
Are you crazy? Ṣé ó yá wèrè ni? Come, kí ló ṣe náà? Ìwọ, o fẹ́ ṣóṣì. Ò ń bá mi lórúkọ jẹ́. My girlfriend, sleeping all around. Ha, màá bá yẹ̀ jẹ́. Ṣùgbọ́n,
Sorry, Uncle Mayor, sir. Ẹ jẹ́ kí mi explain fún yín nǹkan tó ṣẹlẹ̀. Ṣé rí orí kò rí bẹ́ẹ̀ ṣe rò sir? Ẹ̀yin actually, ẹ̀gbọ́n ọmọ dáadáa tẹ̀lé ṣe èṣù rẹ̀.
Neyo, take it easy now. Yeah.
Uncle Neyo. Uncle, Dad. Neyo.
Mary, ṣé ọ̀rọ̀ sex scandal yẹn ló fa gbogbo nǹkan tí Neyo fi ń bínú báyìí?
Òun ni o, òun ni, òun ni, ẹ tí wọn bá sọ tí ò ní gbọ́, kí ni kí ló láàbò báyìí? Sórí dáadé lẹ̀ yọ àbí pọ̀ sí lẹ̀ yọ àbí èmi ò mọ̀ tó bá máa lù kó ṣàlàyé òun pa ni, èmi ò mọ̀ gbò ó.
Ṣé bẹ́ẹ̀ jọ wọn bẹ́ẹ̀ náà ni? Yẹ̀yẹ̀yẹ̀ yẹ̀yẹ̀yẹ̀ ó délé tán sí báyìí, ẹ̀ wá bẹ́ẹ̀ kiri. Neyo wo fún orí ẹ̀. Right, know what you're actually doing. Yeah.
Abẹ́rù ojú ayé lónìí.
Máa fọ́ mo ní mo fẹ́ yé bọ́.
Olójú kòkòrò ọkùnrin o.
Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ẹ pé mo ṣe é ni. Mo ní mo fẹ́ yí bàbá ìmọ̀ náà.
Ó ṣe kínní, ó mú jẹ, ó ṣe kejì, ó bù ẹ́ lọ́wọ́.
Ṣé ọ̀ mo ìgbọ́ ẹ lórí ni àná? Máa gún ẹ lọ. Mo rẹ́dí láti pa ọ̀bọ yìí. Wọ.
Ìgbẹ̀yìn ní ká máa rò ká tó gbé gbèsè àwa ẹ̀dá o.
Ẹ fi lẹ́jọ́. Ìdí ọ̀tọ̀ ṣì. Ìbí tí yàtọ̀ lẹ́yìn náà. Máa mú lọ.
Ká máa ronú jinlẹ̀ o.
Mo máa pa ọwọ́ ìsìn o. Ó jọ lálẹ́ ni o. Ó jọ lálẹ́ ni torí mo rẹ́dí láti pa dànù.
Ìgbẹ̀yìn ní ká rò.
Ṣé mo ìwọ́gi ẹ máa gún ẹ pa next month? Bọ̀bọ̀ yìí tí bá yí bọ̀bọ̀ yìí nígbà máa pàdánù ni.
Wọlé ah máa tún yẹ.
No, na so.
Forget that thing.
As for me o, I no that.
Tambolo! Neyo! Neyo, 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 Tambolo. Come, I don't dey call you guys now. It's ẹ wo latest. Check. Ẹ ti rí. Wo sori updating. Yeah, you see. Sori nǹkan tí Mary ṣe. Mary ló record kíni o. Wo now, wo now.
Mary.
Of course.
Mbet, o sọ wípé nǹkan tí mò ń wò yìí, it's for real.
Wá, mo lè fún yín lófo now. Ó mọ̀ pé àtìgbà tá a ti jọ rìn mi mú forí now. See the updating now. Ó mọ̀ nǹkan tí Mary fi ṣe irú nǹkan báyìí pé ó like Dami. Ó ló fi record kíni o, set up ni o. Báwo lóbìnrin ṣe máa fi ara ẹ̀ máa fi bẹ́ ọkùnrin káàkiri now? It's not fair, it's not done. Eh, who does that? Nobody now.
Guy, I'll see you in a jiffy.
Neyo. Ṣé ọ̀rọ̀ tí mo sọ ṣé kò wà important ni? Kí ló tó ń ṣe báyìí now?
Tamblo, kí ni o make sense now? Ẹ wá, ẹ lè fi mí lẹ̀ sórí ìdúró náà, mo bá yín sọ nǹkan tó wà important, ẹ kí n bá yín dá sí i. Ẹ̀yin ọ̀rẹ́, ẹ má ṣe báyìí náà, ẹ wá náà.
Kí ni nǹkan tẹ́ ń sọ lẹ́nu tó dùn lẹ́nu báyìí? Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe náà. Tí wọn bá ti fọ́n bù láàrin wa, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀. Ẹni tó bá ti fọ́n bù, tó bá ti dalẹ̀, ó yẹ ká bójú ẹ jẹ́. Mary ó ti jẹ̀bi ikú, a gbọ́dọ̀ delete ẹ̀. Gbàm!
Aláyé, ọmọ yẹn, ẹ jẹ́ ká kọ́ lọ́gbọ́n, ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀ yẹn fún un.
Èkè, kí ló ń sọ bí tó dùn lẹ́nu ẹ báyìí? A gbọ́dọ̀ delete ẹ̀ ni.
Alaye, alaye, observation. Based on me, Oscar, èmi á sọ pé ká má pa. Because ojoojúmọ́ tá a bá kàn delete èèyàn, ah, kò sí nǹkan kan náà. Can't just be killing anyhow. At least ká kàn tiẹ̀ fi nǹkan kọ̀ọ̀kan lọ́gbọ́n, kó mọ bó ṣe ń lọ, kó mọ nǹkan tó ṣẹlẹ̀. You know what the price ó dẹ̀ ní kó pay. You understand? Bro, wetin you think now? You correct based on wetin you talk. Alaye, na so e be.
Yai! Baba, you don cap. Na so e go be. Baba, see, AK, why they do like this now? Ó ti tójú ayé mọ́lẹ̀. Yẹ ká ṣe kí ni? Ká tẹ ojú ẹ̀ mọ́lẹ̀ náà. Wetin dey happen? Ah! Baba, we go delete am.
Àbí náà?
Àrùn lọ sọ́run.
Ah! Ṣé yẹ ká ṣe máa gbà yẹn nígbà tí òun gbogbo ọtí ni? Bó ṣe máa jẹ́ nìyẹn.
Ẹ̀yin guys, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ má jẹ́ ká pa. Ẹ má jẹ́ ká pa. Wà lè pa sáyé. Because tá a bá pa, á dọ̀rùn mọ́tọ́ o.
Bro, I observe.
Get out! Ìta! Get out! Get out! Just leave here! Ẹ bọ́ sínú ilé, ẹ bọ́ sínú ilé mi, ẹ má bá mi sọ̀rọ̀. Ẹ bọ́ síta nínú ilé mi, ẹ bọ́ síta. Bí mo ṣe wọ̀ yín yẹn, ìkọ̀kọ́ nìyẹn máa lọ. Ẹ máa lọ, I'm not going to listen to you. Ẹ máa lọ. Ẹ máa lọ, because mi fẹ́ mi mo mọ̀ tẹ́tẹ́ kì í ṣe mi wọ́n rí ìlànà yóò ṣì tẹ́tẹ́ kì í dárí.
I'm sorry. At least orí ìkúnlẹ̀ mo wà náà, má bínú.
You're on your knees? You're on your knees and I'm supposed to forgive you? Like, me, you understand, eh? But you know, she's that nuisance, that idiot. Ọmọ Mary, àbí whatever she's called. Bó ṣe tẹ̀ mí nígbà yẹn náà rè. And now my own friend, my closest friend, ẹni níbi àti ìjọ gbẹnu ní kájọ́ sùn kájọ́ jí, ó ní access sí oúnjẹ mi. Ó ní access mi tí mo sùn sí ọ̀dẹ̀ tí ó gbọ́dọ̀ poison me. You're so wicked. Just leave.
Ẹwà, mo believe pé òun náà ti realize gbogbo àwọn mistakes ẹ̀, òun ló jẹ́ kó wà lórí ìkúnlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Àwọn Yorùbá dẹ̀ máa ń sọ wípé òkun kì í wó ruru ká wá ruru, kí nǹkan míì má tún lọ bàjẹ́, ó dẹ̀ dáríjì.
Ó mọ̀ pé mi ìyọjú sí ẹ rí. Ó mọ̀ pátá tí mo ti mọ̀ ẹ́ mi ò wojú ẹ rí, and you too, ó mọ̀ pé mi ò wojú ẹ rí. Ẹ kúrò nínú ilé mi. Ẹ kúrò nínú ilé mi. Tẹ́ bá kúrò nínú ilé mi, máa dáná sun yín. Ẹ kúrò nínú ilé mi.
Ẹ wá ẹ jẹ́ ká máa lọ.
Mi ìṣeré o. Máa dáná sun yín, mi ìṣeré o.
Ó máa affect ilé náà.
Ẹ kúrò nínú ilé mi.
Ẹ wà má ẹ jẹ́ ká máa lọ. Ẹ wà
Leave my house.
Ẹ má dẹ̀ fẹ́ kó gbàgbé ẹ, kó move on, àbí kí lẹni mo wí?
Ẹ wo ọ̀rẹ́, nǹkan tí mi fẹ́ sọ fún ẹ ni pé àwọn tá à ń sọ yìí, wọ́n ti ṣetán ní school. Àfáà sẹ́mi dẹ̀ máa fún ẹ ni pé jẹ́ kí bọ̀bọ́n yẹn kó máa lọ láyọ̀ àtàláfíà. Ọlọ́run aṣọkọ̀ tiẹ̀ fún ẹ, ọkọ alálùbáríkà tó máa nífẹ̀ẹ́, tó máa bá ẹ kalẹ̀, òun lọ́lọ́run máa ṣe fún ẹ o.
Gbẹ̀tẹ́mi náà dẹ̀ ti bá sọ tí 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 kò dá mi lóhùn, kò dẹ̀ kí n ṣọmọdé, so Ọlọ́run àjò gbọ́, kò jù yẹn lọ.
Well, anyway, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo ti gbọ́ nǹkan tẹ́ ẹ sọ. Màá try. All right.
Tá bá ní bí ejò ṣe gùn tó la ṣe fẹ́ dáná sun, àfàìmọ̀ ká má sùn lé mọ́.
Gbogbo wa náà la mọ̀ pé nǹkan tí Dámi ṣe kò dáa. Àmọ́ a lè pe ara wa lọ́rẹ̀ẹ́ ká má lè máa bá wa sọ̀rọ̀ tọ̀rọ̀. Àbí kí ló ní mo sọ? A lè pe ara wa lọ́rẹ̀ẹ́ ká má lè yanjú nǹkan láàárín ara wa. Òun náà ti realize mistake ẹ̀. Òun náà dẹ̀ ti mọ̀ pé gbogbo nǹkan tóun ṣe ó wrong. But kò sí nǹkan tá a máa máa ṣe, a máa máa bẹ̀ náà ni pé kò dáríjì.
Má ṣe o. Ẹ̀yin guys, mi nípa fún yín. Ó dùn mí gan-an. Ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi. Torí Dámi mọ position tí mo fi ọmọ yẹn sí ní ìgbésí ayé mi. I mean, ọkùnrin lẹ́yìn náà ẹ fọ̀rọ̀ yẹn ṣírò ara yín rò.
Ọlámídé, òótọ́ ni nǹkan tó ń sọ. Ó jọ tí o, ó jẹ́ ojú lásán. Gbogbo àmì la mọ̀ pé nǹkan tí Dámilọ́lá ṣe, yeah, ó fuck up gan. Kó dẹ̀ máa wo ọmọ Mary tó jẹ́ pé òun ló dá gbogbo wàhálà ẹ̀ sílẹ̀. Ó gbọ́ pé mọ́tò ti gbọ́ ọmọ yẹn. Yeah, mọ́tò ti gba, in fact kò lè rìn mọ́ rárá. Ọ̀rẹ́ mi, irú wọ́n ló dẹ̀ wà ókè yìí ló ń live very fine yìí. Ẹ jẹ́ kó tán, dáríjì Dámi, jẹ́ kó tán síbẹ̀.
Ok, mo ti gbọ́ nǹkan tẹ́ sọ. Ẹ lè bá mi sọ̀rọ̀ tí mo gbọ́ yín. Ẹ jẹ́ ká gbàgbé ẹ̀, mo ti dáríjì. But kó má wá síbi. Mo ti dáríjì, make him just be, make him be on his own level, abeg.
Ọlámídé, ó ní pé ó ti gbọ́, mo dẹ̀ sọ pé ó fẹ́ rí. Kò tí ì tọ́nú ẹ̀ náà nìyẹn.
God.
Ọ̀rẹ́ mi sí, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ṣé kí n dọ̀bálẹ̀ fún ẹ?
I need it.
Ẹ jẹ́ kó tán.
I need it.
Jẹ́ kó tán. Àwọn máa ní pé tá a bá fọwọ́ tó bọ̀ wí, a máa fòun sí famọ́ra. Gbogbo alámọ̀ kó fuck up.
I don't hear you.
For real.
I don't hear no yawa.
Omi náà epo ti dáríjì.
Ẹ chop no, chop no.
Má bínú, ṣe gan.
Bàdó, Bàdó, gbogbo àwọn obìnrin àti 50 o àti 100 o, rẹ́rìn náà.
Ìwọ ni mo sáà. Ta ló fẹ́ ẹ̀fọ́? Tani, tani, tálálá ìṣòtítọ́? Ìfẹ́kùfẹ́ yàrá ni mo lè jẹ̀bi ẹni wà nǹkan ní onísìnmi. A ò ní bọ́ sí pàǹpàpà kùtì àpò. Ká máa wòye. Ah, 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 ah. Ibi àbá ń lọ ló yẹ ká kọjú sí. Tá bá ń wọ̀tún, tá bá ń wò sí, ó lè mẹ́dàrún tí yóò fẹ́ fojú rí. Ó fẹsẹ̀ kọ́ bàtà bàjá, ọ̀rọ̀ ti di ìkàlẹ̀ òótọ́. Ẹni a bá nífẹ̀ẹ́ dẹnudẹnu kò yẹ ká yàn án jẹ. Ẹ̀yin èèyàn mi ò gbà mí gbọ́, ṣùgbọ́n èmi gbà ẹ́ gbọ́. Sábà gbára wa gbọ́n ọjà rẹ, ìfẹ́ òótọ́ là máa ní. A ò ní rí àríyànjiyàn láàárín wa. Ọ̀gá ọ̀ka máa wòye. Tani, tani, ta ló fẹ́ tani, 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 tálálá ìṣòtítọ́? Ìfẹ́kúfẹ́ yàrá ní mẹ́ta jẹ̀bi ẹni gbọ̀ngàn nísìnyí. A ò ní bọ́ sí pàǹpẹ́ pàkúté.